Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní júníyàn, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Lọ́wọ́ yìí, lórí ọ̀rọ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn àwọn ọmọ tí wọ́n jí gbé ní Oríire community. Gbogbo wa náà la mọ̀ pé Very Dark Man ó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí, tó lọ tó fárígá tó lọ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé. Lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tí wọ́n sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí, gómìnà náà ó jáde, ó sọ pé, "Ẹ wo, ẹ má worry, a mọ̀ pé kinní yìí ó ń dùn everybody, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwa náà à ń ṣe nǹkan lórí ọ̀rọ̀ yìí." Ó ní a mọ̀ pé kinní yìí ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ fọwọ́ wọ́nú, àwa à ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ kí wọ́n pa àwọn ọmọdé yìí dànù. Ìdí rèé tí a fi ní pé okay, ká ṣe lóní jẹ̀lẹ́ńkẹ́, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó, jẹ̀lẹ́ńkẹ́lì. Now, bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, àwọn òjíṣẹ́ Ọlọ́run ti ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan o. Ọ̀rọ̀ yìí kò wá ń ṣe kékeré mọ́. Láìpẹ́ la gbọ́ tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jáde, tí wọ́n pariwo pé láyé, Gómìnà Ṣèyí Mákindé, nǹkan tẹ́ ń sọ yẹn, long thing ni, long thing ni, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Báwo lẹ ṣe máa ní pé ẹ ń ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn ọmọ ìkẹ́dẹ̀rẹ́ wọ́n yìí wà pẹ̀lú àwọn ajínigbé? Lórí ọ̀rọ̀ yìí ni Bishop tí gbogbo ayé mọ̀ sí the youngest bishop, Bishop Fẹ́mi Òtúsànyà, tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Májẹ̀mú, bishop yìí ti fárígá pé láyé, èwo ni kí àwọn ọmọ yìí kan wà ńbẹ̀ yẹn títí di time tá a wà yìí, 33 old days. Ó ti pé 33 days pẹ̀lú àwọn ajínigbé, ẹ dẹ̀ wá ń jáde, ẹ̀ ń sọ fún wa wípé káwa máa ní sùúrù. Bishop ní láyé kò jọ. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin Kristẹni níbikíbi tẹ́ ẹ bá wà, Bishop release a prophetic utterance: àwọn ọmọ yẹn, wọ́n gbọ́dọ̀ jáde sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà, àwọn ọmọ yẹn gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀, wọn ò dẹ̀ gbọ́dọ̀ farapa. Eléyìí ó lágbára. Gbogbo wa la gbọ́ pé àwọn oníṣẹ̀ṣe ti jáde, àwọn mùsùlùmí wọ́n ti jáde. Bíṣọ̀bù yìí ti ṣetán láti lead àwọn Kristẹni. Ẹ wo, ó dàbí pé a ti ń sùn lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Bishop Olúfẹ́mi Òtúsànyà, ìyẹn aka Ọmọ Májẹ̀mú, bí wọ́n ti ṣe sọ. Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Kristẹni à ń sùn lórí ọ̀rọ̀ yìí. We can no longer continue like this. Bishop pe àkíyèsí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, pé gómìnà, you have to do something fast on this matter. Ó ní pé gómìnà, a rí iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Yes, ẹ̀ ń try, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké ìyá ọmọ yìí, aláìṣẹ̀ ni wọ́n. Kí làwọn ọmọ yẹn fẹ́ máa jẹ́ níbi tán wà yẹn? How long are we going to continue like this? We need to do something about this. Bíṣọ̀bù yìí jáde tán. In fact, ìbínú Bishop Fẹ́mi Òtúnsànyà lórí ìjínigbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìbínú yìí ẹ̀ ò lágbára. Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Pilado World ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, Bishop Fẹ́mi Òtúnsànyà wọ́n ti jáde tán lórí ìjínigbé àwọn ọmọ iléèwé yìí. Ìbànújẹ́ àti àníyàn ló ń bá ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé yìí tí wọ́n jí gbé. Lórí ọ̀rọ̀ yìí, òun ni Bishop Fẹ́mi Òtúnsànyà, lẹ́yìn tí Bishop yìí gbọ́ pé àwọn ọmọ yìí wọ́n yìí wà ní ìgbèkùn àwọn ajínigbé lẹ́yìn ọjọ́ 33, ìyẹn 33 days làwọn ọmọ ti wà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí. Bishop Fẹ́mi Òtúnsànyà tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Májẹ̀mú, ńgbà tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó máa ṣe, ó ṣe Bishop yìí láàánú púpọ̀. Bishop yìí dẹ̀ pariwo síta pé láyé, kíní yìí ò gbọ́dọ̀ continue báyìí, a gbọ́dọ̀ continue bí kíní yìí ṣe ń lọ. Bishop yìí jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwa ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Bí gbogbo ẹ̀ dẹ̀ ṣe ń lọ yìí, bàbá yìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àdúrà, wọ́n ti fi ń jagun. Kò sí nǹkan tàdúrà ò lè ṣe o. Fún àǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ mọ ẹni tí Bishop Fẹ́mi Òtúsànyà, ẹ mọ ẹni tí wọ́n jẹ́. Bishop Fẹ́mi Òtúsànyà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ọmọ Májẹ̀mú, wọ́n jẹ́ olórí ẹ̀sìn.
Tó ní ìfẹ́ gidi sí Ọlọ́run àti sí àlàáfíà àwọn ènìyàn. Ó dẹ̀ jẹ́ ẹni tí a mọ̀ fún iṣẹ́ ìwàásù rẹ̀, iṣẹ́ ìrànlọ́wọ́ fún aláìní àti ìdúró rẹ̀ fún òdodo ní àwùjọ. Nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ti jẹ́ orísun ìbùkún, ìrètí àti ìmísí fún ọ̀pọ̀ ènìyàn ní Nàìjíríà àti ní òkè òkun. Lọ́wọ́ yìí, bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, ọmọ Nàìjíríà, ká má parọ́, ká má jalè, ká má tanra wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, kí olúkálùkù ẹ jáde tán. Ìwọ tó bá mọ àdúrà gbà, gba àdúrà o. Ẹ bẹ́ẹ̀ ni, gba àdúrà gidigidi, because wọ́n ní ẹni kan ló mọ̀. Gbogbo àwọn tí wọ́n ń jí gbé yẹn, àwọn gan wọn plan ẹ̀, kò ń ṣe ìfẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ìfẹ́ wọn. Lẹ́yìn nǹkan tí bíṣọ̀bù yìí sọ, àdúrà òun la máa fi jagun. Bẹ́ẹ̀ ni, àdúrà a máa fi jagun. A máa make sure pé by fire by force, the kingdom of God suffered violence and the violent ones took it by force. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rèé o. Àwa la máa gbára wa lórí ọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn, káwọn ìjíṣẹ́ Ọlọ́run kan máa jáde báyìí, kò yé yín, ẹ̀ kan máa jáde lẹ́ẹ̀kan báyìí, kan máa jẹ́ kí gbogbo wa máa mọ̀ wípé ìrètí wà, pé Ọlọ́run ṣì wà níbi tó wà. Bẹ́ẹ̀ ni Sunday Igboho náà, ó ti pariwo títí pé ẹ wo ìjọba, ẹ̀yẹn kẹ̀kẹ́ tiẹ̀ fún mi láàyè kí n tiẹ̀ wọ ọbẹ̀ yẹn lọ. In fact, nǹkan tí mo tún like lórí ọ̀rọ̀ Sunday Igboho, ó ní ibi tó ṣúọ̀ fóun dé, tí má ti lè lọ, tí n bá lè rí àwọn ará bíi, tí n bá lè rí wọn mú mọ́lẹ̀, ẹ̀yin ẹ dè mí mọ́lẹ̀. Nǹkan tó bá wọn ìjọba ni kí ìjọba fi mí ṣe. Kéèyàn tiẹ̀ tó lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. So we have a lot of great men that are ready to make sure things work out, but what are you people waiting for? Ẹ bírú bíṣọ̀bù tó tiẹ̀ jáde láìpẹ́ yìí, this is so strong. Yes, this is so strong. In fact, that Victor yìí, will try our possible best to invite him one of these days. Yes, I'm a rich one because I love men of God with action. Kò ń ṣe pé kakàn tẹ kakàn máa sọ̀rọ̀ lásán. These are the people that are ready to work. Yes, àwọn lè ready. So maybe one of these days we'll try to get in touch with him. Ẹ gbogbo ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o. Ẹ kí a máa jó, ká máa yọ̀. At least àti rí àwọn èèyàn tó ń jáde lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá lè cooperate, tó bá lè cooperate, tó bá lè jáde báyìí, kí everybody sọ̀rọ̀, kí everybody pariwo síta with strong prayers, things will definitely work out. Àwọn ọmọ yẹn, they can no longer continue in that place. Ah, ah, no, we cannot open our eyes. Nínú àwọn ọ̀rọ̀ tí bíṣọ̀bù yẹn sọ, ó ní pé gbogbo àwọn family àwọn ọmọ yìí, ṣé ìjọba mọ situation tí àwọn family àwọn ọmọ yẹn wà? Àìdè ní pé kí a máa wò pé you will do something about it. Well, the agbésùnmọ̀mí, bí a ṣe mọ̀ wọ́n sí, gbogbo wọn ti jáde síta pé ẹ wo, the only thing pa à ní fọwọ́kàn àwọn ará bíi tí ìjọba bá ti lè dá wa lóhùn, ẹ̀tọ́ bá ti lè ṣe nǹkan tá a fẹ́, don't you get it, pé tí wọ́n bá ti lè ṣe nǹkan tá a fẹ́, tí wọ́n release àwọn èèyàn wa tí wọ́n wà nínú ìgbèkùn wọn, then why not? We are going to free your people. And then this set of people, principal wa náà la gbọ́ tí principal yẹn sọ pé ẹ wo, ẹ sà, ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ tẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ wa, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ká wá ká kúrò ńbẹ̀ yẹn alive, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má bá àwọn ará bíi jà, ẹ má bá àwọn ará bíi jà, ẹ fún wọn ní nǹkan tán fẹ́, which we know that the government can definitely do just to save the lives of these people. Ṣe get here? Just to save the lives of these people. Meanwhile, another thing tó tún lè change the mind àwọn people yẹn is that prophetic prayers which we have been no we have been longing for all this while. Thank God this kind of prophet is coming in. Oh my God, we want more of these people. Ẹ̀yin èèyàn wa, ẹ bó ti ṣe ríre o lórí eléyìí. Ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior. Kí ni èrò yín nípa ohun tí Bishop ọmọ májẹ̀mú tí wọ́n sọ, ìyẹn Bishop Fẹ́mi Òtúsànyà, tí wọ́n sọ lórí àwọn ọ̀rọ̀ yìí? Ẹ kí lẹ̀yin feel? Ẹ jẹ́ kí n gbọ́ ìdáhùn yín lórí comment section. Kẹ́dẹ̀ má gbàgbé o, kẹ́dẹ̀ má gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share, kẹ́ follow Pilado World, kó lè dé ibi tó yẹ kó dé. Ó tún di ọjọ́ mi o, ọjọ́ rèé, ó dàbọ̀.